TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ á máa kí wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú. Àṣẹ Elédùmarè, àníròhun gbèsònà bí ò bá ṣe bí ọmọ. Ọkàn gbogbo abalẹ̀ láṣẹ Elédùmarè. Ẹ ojúmọ́ òní yìí tí ń ṣe ojúmọ́ ìṣẹ́gun, Elédùmarè yóò ṣẹ́gun fún wa, yóò ṣẹ́gun ọ̀tá ilé, yóò ṣẹ́gun ọ̀tá òde. Ohun gbogbo tá a bá ń fọwọ́ wa bà lónìí yìí, dídún báyìí náà ni yóò mọ̀ dún. À ń kí n káàbọ̀ sórí àkọ́tún ètò, ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi tí a ti ń gbé dàbí ẹ̀dùn tá ń rọ̀ bí òwe, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá wípé agbé tàná jùlẹ̀ tún gbé tòní tún gbé tuntun dé, òun náà ni àwa yàn láàyò lórí ìkànnì wa. Ẹ má wàá gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, lójú òpó YouTube wa, ẹ̀yún Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, àti ti Instagram, gbàgede ìmọ̀_22, tí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun náà ní ojú òpó wa. Ẹ sì mọ̀ pé lórí ètò wa, ètò yìí yìí, abala lóríṣiríṣi òun náà ni ó pín sí. Abala àkọ́kọ́ bẹ̀bẹ̀ la máa máa jomi tó rọrọ̀ lórí kókó inú ìròyìn tí a máa náǹfààní láti fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ní òwúrọ̀ òní. Nígbà tí a bá fún yín ní kókó inú ìwé ìròyìn tán, òun náà ni a máa wá fún yín ní àwọn ọ̀rọ̀ tó ti jẹ mọ́ ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú eré ìdárayá, níbi tí ẹ ti máa pàdé Fẹ́lẹ́ ní orí pápá ìròyìn Gbàgede Ìmọ̀. Lẹ́yìn eléyìí la wá padà wá tá a máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a ti kà fún yín láàárọ̀ nìyí. À ń rí ni à ń béèrè tàbí kárí ni ká tún béèrè. Orúkọ tèmi ni Olúṣọlá Ìṣọ̀lá Oyèlẹ́kan lórúkọ bàbá mi. Olómẹgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìíní mi, àjọ méjì ọmọ ẹ̀rọ ní sinmi ẹ̀kọ́ kì í sinmi ọ̀. Ẹ wà kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan tàbí kẹ́ ra ṣáà máa gbọ́ wa níbikíbi tí ẹ bá ti ní àǹfààní láti máa gbọ́ wa, kẹjájọ máa jẹ gbádùn ìròyìn títí tòwúrọ̀ ní èyí tó ti jáde ní ojúmọ́ ilẹ̀ wa nínú àwọn ìwé ìròyìn lọ́tọ̀ọ̀tọ̀ tí mo ti kó wá láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Vanguard tí mo ti kó wá nínú ẹ̀ tí màá máa fi ṣíde láàárọ̀ níyìí, kókó inú ìwé ìròyìn kan ló gbé jáde o nínú ìwé ìròyìn Vanguard wípé ṣé ẹ rí o, lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, iyún iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣèpè o, kò lè sí àtúnṣe kankan lórí iná mọ̀nàmọ́ná bó ti ń rí mọ́. Àṣírí ti padà tú lórí bí àwọn nǹkan 10 ọ̀tọ̀ọ̀tọ̀ kan tó ṣe ń ṣe àkóbá fún ọ̀rọ̀ ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé òun làwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń ṣe ọrọ̀ ajé wọn, tó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ kó kógbá wọlé, kódà tó mú káwọn iléeṣẹ́ láti òkèèrè tí wọ́n ti dìgbàdàgbọ̀n, tí wọ́n ti gba òkèèrè lọ, tí wọ́n ti padà sí ìlú tí wọ́n ti wá. Nínú ìwé ìròyìn The Nation, ìròyìn ayọ̀ gbà òun náà ni eléyìí, níbi tí àwọn aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá o, wọ́n mà ti sọ wípé wọ́n ṣetán o láti fi ìdá 50 yẹn, 50% nínú owó oṣù wọn tí wọ́n ń gbà lóṣooṣù láti kó o papọ̀ kí wọ́n sì kó o fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fún àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rí pé ìròyìn eléyìí gbà, kódà wọ́n sọ nínú ẹ má jẹ́ ń bẹ́ẹ̀ tán, ẹ má jẹ́ ń bẹ́ẹ̀ tán. Wọ́n ti ń sọ pé ẹ bá ṣe sọ pé àwọn máa kó owó ìdajì owó oṣù wa lẹ̀ yìí, kì í ṣe pé títí láéláé o. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ nípa bá wọnú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní yìí. Bákan náà, nínú ìwé ìròyìn The Punch, Nínú ìwé ìròyìn The Punch lówùúrọ̀ òní yìí, ilé ẹjọ́ nílùú Àbújá, ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá, wọ́n ti dá ẹjọ́ kan nù. Ẹjọ́ wo ni wọ́n dànù? Ẹjọ́ tí wọ́n wọ́ lọ sílé ẹjọ́ tí wọ́n fi wọ́ gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn gómìnà Siminalayi Fubara, lọ ilé ẹjọ́ láti lè jẹ́ kí ilé ẹjọ́ kó fọwọ́ sí pé o kí wọ́n yọ ọwọ́ gómìnà Siminalayi Fubara, kí wọ́n yọ ọwọ́ rẹ̀ kúrò láwo láti lè máa tọwọ́ bọ owó ètò owó ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà. Ilé ẹjọ́ ọ̀hún náà ti sọ pé àwọn ti dá ẹjọ́ ọ̀hún náà pé kò ní ẹsẹ̀ lẹ́kùn tí òun kò mọ̀. Ìrọ̀lẹ́ ìròyìn eléyìí ó bani nínú jẹ́ púpọ̀ sì ṣe ní kàyéfì. Gbogbo àwọn ọmọ wa tá a ní nílé ẹ̀kọ́ fásitì tó jẹ́ pé ojú wa ò tó wọn mọ́, kí Elédùmarè kó bá wa bójú tó wọn, kó sì máa dá wọn sí, kó máa gbà wọ́n lọ́wọ́ bìlísì àti gbogbo àwọn apanilẹ́kúnjayé. Ní ìpínlẹ̀ Ògùn lélẹ̀ ti ṣẹlẹ̀ ní àgbègbè Ìjẹ̀bú Òde ní ilé ẹ̀kọ́ fásitì Tai Solarin, níbi tí wọ́n ti sọ pé àwọn agbébọn alọ́nilọ́wọ́gbà tí wọ́n ti ṣe ìkọlù sí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kan, kódà tí wọ́n sọ pé wọ́n ṣe kò tọ́, wọ́n fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ obìnrin ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Nínú ìwé ìròyìn The Punch wọ́n ní ó gbélé jáde lè jẹ́ ìròyìn tó bá nínú jẹ́ púpọ̀. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n lọ ilé ẹ̀kọ́ wọn jẹ́jẹ́, kódà nínú àwọn agbébọn yìí, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà ni yóò mọ̀ jẹ́ ẹ̀yìn mọ́ àṣùgbọ́n ẹbí èèyàn bá ní gbogbo àwọn àgbègbè yẹn, àwọn tí wọ́n kún bẹ́ẹ̀ náà nìyẹn. Nígbà tí irú ìwà àbàjẹ́ yẹn bá ti wá wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ tó sì sọ pé àwa náà ní ọjọ́ ọ̀la tọ́ ẹ wo, a máa fún yín lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ yẹn ní tọ́lọ́pàá ti ṣe lórí rẹ̀, a máa gbé wá fún yín. Bọ́ bá ń sọ pé omi ò nápò, omi ò nẹ́sẹ̀, kì í ṣe rọ́ o, omi á máa wọ́ yan ní gẹ́gẹ́, kì í ṣe èèyàn ní nìkan ṣó wá ní omi ń wọ́ báyìí, omi ń wọ́ èèyàn. Èyí náà ló fi ń pariwo fún wa wípé ká má dàdọ̀tí sójú ọ̀gbàrá kó lè fi máa fi dẹ́kun omi yalé. Ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù. Nínú ìwé ìròyìn Daily Trust ní ìpínlẹ̀ Sokoto ló gbé ìròyìn eléyìí jáde wípé ó kéré tán àwọn èèyàn tó tó 2,000 èèyàn òun náà ní ọ̀gbàrá òjò ni ó ti gbàlé lórí wọn, tó ti ṣe kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tó ti gbé wọn lọ ní ìpínlẹ̀ Sokoto. Kélédùmarè kó ṣàánú látàrí àròdá òjò eléyìí tí ó ń rọ̀ ní agbègbè wọn. Bá a bá sì gbàgbé pé níbi oṣù mélòó kan sẹ́yìn àbọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, òun ni wọ́n sọ pé wọ́n gbàdúrà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní apá àríwá ilẹ̀ wa fún òjò, tí pé òjò rọ̀ ní agbègbè wọn lápá àríwá ilẹ̀ wa lọ. Òjò náà ló ti wá rọ̀ láàrọ̀ dábàá yìí o, béèyàn bá pọ̀ lọ́run, Ọlọ́run yóò mọ̀ gbọ́. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí, Emir Sanusi ó mà ti sọ̀rọ̀, kódà ó sọ̀rọ̀ kò bá kò gbé sí àjọ tó ń rí sí ọ̀rọ̀ elépo dé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn NNPCL. Níbẹ̀ ni ó ti sọ fún wa pé kí wọ́n dákẹ́, kí wọ́n pàdé mọ́ ọkàn rán, kí wọ́n ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Àṣìṣe èèyàn kan òun náà ni wọ́n ń bojú wò wípé káwọn fúnra ara wọn kí wọ́n yọ ìtìgì tí ń bẹ lójú wọn, kí wọ́n tó wá máa yọ ìpín tí ń bẹ lójú ẹlòmíì. Ìwé ìròyìn Platform Times òun náà ni ta ni àjọ NNPC tí wọ́n ń bá wí, ta ni emir tó ń dá sọ̀rọ̀ wọn, kí ni tó ń ṣẹlẹ̀ kankan, kí ló pa NNPC àti Emir Sanusi, kí ló ń pa àwọn méjèèjì, kí ló ń pa wọ́n pọ̀? Ẹ nígbà bá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ mọ̀ gbọ́. Àwọn mọ̀lẹ́bí Abacha, kódà àkọ́bí rẹ̀ lọ́kùnrin, owó orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ orílẹ̀-èdè yìí, ìlú Àbújá, ó wọ́ wọn lọ ilé ẹjọ́. Kódà ó ń béèrè owó tó tó 500 mílíọ̀nù náírà lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí owó gbà má bínú. Ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá ní àná òde òní náà ni wọ́n gbé ìgbẹ́jọ́ òun náà kalẹ̀. Bí ẹjọ́ náà bó ṣe lọ sí, àwọn ọmọ Abacha, àwọn ọmọ Sani Abacha ní tó ti fìgbà kan jẹ́ olórí ní olórí orílẹ̀-èdè ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Nínú ìwé ìròyìn Platform Times ní kẹ̀kẹ́ kájọ mú kájọ kà yẹn náà ní àárọ̀ òní yìí. Ẹ wo Utom yan ọ̀jọ̀gbọ́n Pat Utom, ó ti ń dúnkokò láti gbé ìkan lára àwọn òṣìṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, yan Ọ̀nànúgà, olùdámọ̀ràn pàtàkì lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá, yan Báyọ̀ Ọ̀nànúgà láti gbé lọ ilé ẹjọ́ o lórí kíni wípé ọ̀nà ká lébù sí òun pé òun gangan báyìí lòun wà lẹ́yìn ìwọ́de onígbogbogbò eléyìí tí wọ́n fẹ́ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìjà bẹ́ẹ̀lẹ̀ láàrin Pat Utom àti Báyọ̀ Ọ̀nànúgà látàrí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wípé wọ́n fẹ́ ṣe ìwọ́de kan tí wọ́n wá sọ pé Pat òun náà ni ó wà lẹ́yìn ìwọ́de. Inú ìwé ìròyìn New Telegraph òun náà ni gbogbo yẹn jáde ní àárọ̀ ní yìí.
Ẹ báyìí bá gbà wá bákan náà nínú ìwé ìròyìn Daily Post, kábíyèsí ìyún ọba ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn, ó ti ṣe ìkìlọ̀ fún àwọn ọ̀dọ́. Ọba ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn ṣe ìkìlọ̀ fún àwọn ọ̀dọ́ wípé kí wọ́n má parapọ̀ mọ́ ìwọ́de eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ ṣe. Ìyún ọba ìṣẹ̀ṣe, Ọba Fárótìmí Adéfágbọ́lá Balógun, ẹ̀rọ náà ló ti sọ pé kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, ẹ má kópa nínú ìwọ́de eléyìí tí ẹni ẹ fẹ́ ṣe. Àwọn ọ̀rọ̀ yìí la máa náfààní láti bá pàdé nínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn èyí tá a máa máa mú wá fún yín nígbà tí a bá ti lọ sí orí pápá tá a ti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Ìgbà náà làwa padà wá táwa máa máa na àwọn ìròyìn ń bẹ̀ fún yín, táwa máa ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ bó ti tó àti bó ti yẹ fún ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má kú òun bẹ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé o láti máa bá wa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá wa share rẹ̀, ẹ jẹ́ kí ó délé kẹ̀jẹ́ kí ó dóko. Ó yá báyìí, ẹ jẹ́ ká wọ búùtù, ẹ jẹ́ ká gbà sọ̀rọ̀, kódà ẹ jẹ́ ká wọ gbogbo tó bá jẹ́ ká wọ̀, ká lè lọ ṣeré ìdárayá lórí pápá pẹ̀lú fẹ́lẹ́ nígbà tí ó máa fún wa ní ìròyìn nípa ti eré ìdárayá níbi tí gbogbo àwọn kan kù sí. Ẹ̀jẹ̀ àníṣò lókè lọ́hùn nígbà bá kò bẹ̀, ẹ wà máa padà tí ẹ máa pàdé mi àlọ́ kábọ̀ náà.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ̀ òdùbí àjírẹ́bí. Ẹ káàbọ̀ sábàlá tí a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí lẹ́ní báyìí àwọn ìròyìn wọn ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yọ lọ́tún lọ́tún, àwa náà sì ti ṣe bẹ́ẹ̀. Ẹ wò ó, iná kò ní ṣe bẹ́ẹ̀, kò ní bẹ́yọ lọ́dọ̀ ẹnì kankan wa láṣọba mi aláwòrán bí. Ìdí tí mo fi ṣàdúrà yẹn ó máa yé yín kí n tó parí ètò, máa yànnà náà fún yín. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé nǹkan ṣẹlẹ̀ o ní ìpalẹ̀mọ́ ìdíje Olympic Games tí ó fẹ́ gbìnàyà lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí a wà yìí. Gbogbo ẹ̀ máa yànnà fún yín. Ọdún ní mí omi kì í ṣàmì fọlọ́pàá àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ní ìpalẹ̀mọ́ orílẹ̀-èdè Nàìjíríà fún ìdíje Olympic Games tí yóò máa wáyé ní ìlú Paris ní oṣù tí a wà yìí gangan, ọjọ́ Ẹtì Friday ni yóò máa gbìnàyà. Àwọn èèyàn kan náà tí ń wòye pé ṣé orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe dáadáa níbi ìdíje Olympic yìí. Èmi sọ fún wọn pé ẹ tú dànù pẹ̀lú ìgbáradì wa, ó yẹ ká ṣe dáadáa. Ẹ̀ sọ di mímọ̀ pé ohun tí à ń lé lọ ní gold, silver, bronze láti gbà ní ìlú Paris ní ọdún yìí. Bí ẹ kò bá gbàgbé, ìdíje náà ìyẹn Olympic Games ni yóò máa gbìnàyà lọ́jọ́ 26 oṣù kejìlá, oṣù keje ẹnumi aago ọjọ́ 11 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Bákan náà, àwọn oríṣiríṣi eré ìdárayá ni a máa kópa níbẹ̀, bẹ̀rẹ̀ látòrí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, rugby, handball àti àwọn eré ìdíje mìíràn tí a máa kópa níbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà John Enoh ló ti sọ di mímọ̀ pé òun pé gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún àwọn eléré ìdárayá yìí kí wọ́n lè ṣe dáadáa fún wa níbi ìdíje Olympics ti ọdún yìí láti ṣe jù bí wọ́n ṣe ṣe lọ ní ọdún 1996 ní Atlanta, ìyẹn ní USA. Ìyẹn gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́ ní apá bẹ̀. Bákan náà, wọ́n ti sọ di mímọ̀ pé Tóbi Amúsàn òun gangan ni yóò máa ṣe kí ni, yóò máa gbé àsíá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn fúláàgì, gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì lára àwọn eléré ìdárayá tí wọ́n yóò máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà tún mú èèyàn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tony Ezenwanyi, òun ni yóò máa ṣe kíni, òun ni Àánú Olúwapọ̀ Ọ̀pẹ́yọrí, òun gangan ni yóò máa jẹ́ bí balógun fún gbogbo àwọn eléré ìdárayá ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó lọ sí ibi ìdíje Olympic Games ti Ọdún yìí. Ẹ wò wọ́n ní ìdí tí wọ́n fi mú wọn ni pé ìrírí tí wọ́n ti ní sẹ́yìn lágbo ti eré ìdárayá ló jẹ́ kí wọ́n yàn wọ́n. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè France gangan níbi tí ìdíje Olympic Games yóò ti máa wáyé lóní pẹrẹwu ní ọjọ́ Ẹtì Friday yìí. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè France yẹn, Emmanuel Macron, ló ti sọ di mímọ̀ lọ́jọ́ Ajé àná wípé ṣe fẹ́ gbọ́, àti ṣetán àti gbáradì láti gba àlejò ìdíje Olympic Games, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn kí ìdíje náà tó bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tí a wà yìí. Macron sọ wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ohun tí èèyàn fi ń gbáradì fún irúfẹ́ ìdíje yìí ló ti wà kalẹ̀. Kódà ó tún sọ di mímọ̀ wípé gbogbo àwọn agbègbè tí wọn kò rí ìdàgbàsókè ni àwọn yóò mú ìdàgbà làwọn ti mú ìdàgbàsókè dé bá látàrí pé ìdíje Olympic Games ó ń bọ̀ ní ọ̀nà. Bákan náà ó tún ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé bóyá àwọn ọmọ orílẹ̀-èdè Israel wọn yóò kópa níbi ìdíje náà àbí wọn kò ní kópa, ó ní rárá o, kò sí ohun tó jọ bẹ́ẹ̀, wọn yóò kópa. A kò fi ti ìjà tí wọ́n ń jà ní ìlú Gaza ṣe o, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ fi tọ̀yàyà tọ̀yàyà gbà wọ́n wá síbi ìdíje náà. Kódà ètò ààbò á ṣe bẹ́ẹ̀ á dájú fún àwọn ọmọ orílẹ̀-èdè Israel gẹ́gẹ́ bí àwọn náà ṣe ń bọ̀ ní orílẹ̀-èdè France. Emmanuel Macron, ààrẹ orílẹ̀-èdè France, ó sọ̀rọ̀ ilẹ̀kùn òní inú òun dùn, ayọ̀ òun kún lẹ́yìn ọdún 100 tí àwọn ti gba irúfẹ́ ìdíje náà gbẹ̀yìn. Eléyìí àtúnjẹ́ èyí tó máa yà lára ọ̀tọ̀. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn oníkàràkátà agbábọ́ọ̀lù. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹnìkan ti sọ di mímọ̀ wípé Victor Osimhen ni ó ṣeéṣe kó má láǹfààní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe ń wòye rẹ̀. Wọ́n ní lánàá òde yìí ní ẹni tí ń ṣojú Victor Osimhen àti ẹni tí ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n gbéra lọ sí ìlú Paris ní inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Níbẹ̀ ni wọ́n ti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láti rí pé àwọn rí gbogbo ohun tó yẹ kí àwọn rí ṣe nípa ti Victor Osimhen, ṣùgbọ́n wọ́n ní èso tí ò da òun ní ìbáṣepọ̀ ìsọ̀rọ̀ yẹn ó ṣe bẹ́ẹ̀ ló mú jáde lánàá. Kò so èso rere ní ìtumọ̀ gbogbo ohun tí mò ń láǹfààní láti sọ fún yín. Wọ́n nítorí pé àwọn nǹkan tí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tí wọ́n ń là kalẹ̀ fún ikọ̀ PSG, àwọn sọ pé rárá o, àwọn kò lè gba irú rẹ̀. Èyí tí PSG náà là kalẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, wọn ní àwọn náà ò lè gbárù rẹ̀ lórí Victor Osimhen náà ní gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀ báyìí. Eléyìí ló jẹ́ kó máa sọ di mímọ̀ pọ́jọ́ wájú Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli kò tí ì fẹ́ ní kò tí ì ṣe bí ẹni fi ara jọjú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu àwọn tó péjú pésẹ̀ síbi ìpàdé náà lọ́jọ́ àná. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ó ṣeéṣe kẹ́ máa rí wọn kí wọ́n lọ gbé agbábọ́ọ̀lù kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ N'Golo Kante, ọmọ orílẹ̀-èdè France. Agbábọ́ọ̀lù yìí ni wọ́n ṣe lọ́sọ̀ di mímọ̀ lórúkọ rẹ̀ kó ṣeéṣe kó máa padà lọ sí ilẹ̀ Yúróòpù láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń wòye láti ra àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn lábẹ́ ìṣàkóso akọ́nimọ̀ọ́gbá tuntun Hansi Flick nígbà tó ti rọ́pò Xavi Hernandez. Wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, N'Golo Kante yìí ó ṣeéṣe kí àwọn gbé o láti wá rọ́pò Sergio Busquets torí pé ẹni tí wọ́n gbójú lé ẹ̀yẹn Romelu kò ṣe dáadáa gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ kó gẹ́gẹ́ bí wọ́n ṣe ń lérò pé yóò ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Eléyìí ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona máa wòye pé ẹ wò bí àbá rí Joshua Kimmich àti Martin Zubimendi dábàá rí wọn gbé, ẹ jẹ́ ká lọ gbé N'Golo Kante, bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ ti lọ lórí rẹ̀, ṣùgbọ́n wọ́n ní ohun tó ṣe bó ṣe dáadáa sí níbi ìdíje Euro 2024 ló jẹ́ kí wọ́n sọ pé ah, ó sì kù lára bàbá yìí, ẹ jẹ́ ká láǹfààní láti gbé wá sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti sọ bí ọjọ́ iwájú Kevin De Bruyne yóò ṣe rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ìyẹn Pep Guardiola ló ti sọ di mímọ̀ pé Kevin De Bruyne kò níbi tí ó ń rè o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ̀yin tí ẹ̀ ń wò yìí pé ó ṣeéṣe kó lọ sórílẹ̀-èdè Saudi Arabia ní sáà tí a wà yìí, ẹ má jírí ẹ̀ wò, kò lọ síbi kankan, yóò Ṣe wà pẹ̀lú wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, torí pé a sì ń jẹ ìgbádùn rẹ̀ lọ́pọ̀ ìgbà báyìí. A sì ti mọ̀ nípa agbábọ́ọ̀lù yìí láti ọjọ́ tó ti pẹ́ ní pé gbogbo ohun tó ń ṣe fún wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, a kò lè ṣe kíni, a kò lè gbàgbé rẹ̀. Torí náà yóò máa tẹ̀síwájú fún wa. Eléyìí ni wọ́n fi tan ìmọ́lẹ̀ sí ọjọ́ iwájú Kevin De Bruyne nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó yá, ẹni tí ọ̀rọ̀ kàn báyìí òun ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Erik ten Hag. Òun ló ti ń fọ́nù o. Ó ní kò sẹ́ni tó jù mí lọ, kò sí akọ́nimọ̀ọ́gbá kan tó jù mí lọ bí kò ṣe Pep Guardiola, torí tá bá wòye ni pé nínú ọdún 2 tí mo lò ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, mo ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó lè rí bákan láti bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n mo gba ife ẹ̀yẹ kan tí ẹlòmíì kò rí gbà láàrin ọdún 6 tí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ni Erik ten Hag fi ń fẹnu fọ́nu sí gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ wípé ẹ wò ó, èmi náà mo sì lè rí nǹkan tọ́ka sí gẹ́gẹ́ bí ife ẹ̀yẹ èyí tí mo gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé, ife ẹ̀yẹ yìí la pè ní Carabao Cup, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò 2-1 la fi gba ife ẹ̀yẹ náà ní sáà tí ó kọjá. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ṣe rí nípa ti ìròyìn eré ìdárayá tá a ti ṣe tán, tá a ti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ó ní ọ̀ṣun ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́ ní pé la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV fún ti àárọ̀ òní. Ẹ wò ó, òdú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ ààfin, tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣe eré ìdárayá kára yín lè máa jí pépé lóòrèkóòrè, torí àwọn onímọ̀ ètò ìlera wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé ṣíṣe eré ìdárayá á máa mú àgọ́ ara wa jí pépé lóòrèkóòrè. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Lómẹ́gbọ́ ń tẹ̀síwájú, ẹ máa yí kúrò.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Tó ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ padà láti orí pápọ́dà mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá lè tí àmúwá fún yín ní òwúrọ̀ òní yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá pé ńlápalá lábala òun náà tó ti jẹ́ wípé nípele nípele báyìí tó jẹ́ ti aṣọ àlùbọ́sà, òun náà ni ètò wa lórí ìkànnì BGI TV, pàápàá jùlọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa fún yín ní gbogbo nǹkan tí ẹ nílò láti mọ̀ ní òwúrọ̀ òní yìí. Ẹ nígbà jẹ́ kí wọ́n máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn létí àti mú wá láti mú kókó rẹ̀ wá fún yín ṣe àjò láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, eléyìí náà ni màá máa fi ṣíde ètò láàárọ̀ òní lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná látara àwọn nǹkan tó ń ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ó ti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó dorí kodò. Wọ́n sọ pé ọ̀rọ̀ lórí iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà pé ó ti bàjẹ́ gidi gan, nítorí pé ìpìlẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà fi lélẹ̀ náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mọ̀lé o. Kódà ìmọ̀kúmọ̀ báyìí náà ni wọ́n mọ̀lé. Wọ́n ní ọ̀nà 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó fi hàn gbangba-gbangba wípé ètò iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà kò lè padà bọ́ sípò. Wọ́n ní kì í ṣe pé ìròyìn náà ló gbé jáde. Wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń dojú kọ wọ́n ní ẹ̀ka ìpèsè iná mọ̀nàmọ́ná yìí, òun náà ni kì í ṣe nǹkan tó jẹ́ pé ó lè tètè ní ìyànjú lóní mọ̀nà wà lóní pápápá. Kódà wọ́n sì sọ pé kì í ṣe ìṣòro tó jẹ́ àsìkò wọn bá òun náà ni ó ní. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti gbé jáde nígbà tí iléeṣẹ́ agbéròyìn jáde Vanguard tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí ní àná òde òní yìí ni wọ́n ṣe Àkàwé tí wọ́n sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdojúkọ léè tó ń dojúkọ ẹ̀ka yìí. Látara rẹ̀ òun náà ni ọ̀pọ̀ àìní àwọn èròjà eléyìí tí ó tó àti eléyìí tó lò láti lè máa gbé iná mọ̀nàmọ́ná jáde. Kódà wọ́n sọ wípé láìsí afẹ́fẹ́ gáàsì eléyìí tí ó pọ̀ dáadáa, ìgbé ó jẹ́ ìdojúkọ. Wọ́n ní pàápàá jùlọ láìsí àmójútó, kò sí àmójútó tó péye, ọ̀pá afẹ́fẹ́ gáàsì eléyìí tí ń gbé afẹ́fẹ́ gáàsì wábẹ̀ wọ́n mọ̀ ń ja. Wọ́n ní kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó jẹ́ kí àtúnṣe àti àtìlẹ́yìn kó wá fún wọn látọ̀dọ̀ ìjọba, wípé ibẹ̀ náà báyìí sọ báyìí náà ní ń jò. Wọ́n tún sọ wípé àwọn àjọ kan wà tí wọ́n pè ní àjọ SCADA yẹn, Supervisory Control and Data Acquisition, ní àjọ tó ń mójútó àwọn ìpèsè náà mọ̀nàmọ́ná, wípé àjọ yìí gangan ìwà àbàjẹ́ ń bẹ nínú rẹ̀, ìwà ìjẹbánu ó pọ̀ nínú wọn, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí gangan ló dàbí ìdojúkọ ilé tí wọ́n ní ní ẹ̀ka ìpèsè náà mọ̀nàmọ́ná yìí. Ṣẹ́rí àjọ SCADA eléyìí tí a sọ yìí, òun náà ló jẹ́ pé ojúṣe wọn òun náà ni láti máa ṣe àmójútó ìyànnàná àti bí ìpèsè iná mọ̀nàmọ́ná yóò ti máa wà bó ti tọ́ àti bó ti yẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà wọ́n sọ wípé gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ pé ojúṣe wọn níwọ̀n sójúṣe wọn bó ti tọ́ àti bó ti yẹ rárá ní orílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ló fi wá fi wọ́n dá gbàgbàgbà wípé ẹ má jẹ́ ká lọ rò ẹ̀yàn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀ bá ti ní ìrètí tẹ́lẹ̀ wípé bá a ṣe máa bá a jí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, a tún sì máa pariwo up NEPA, ọ ti múná lọ. Ẹ mọ̀ pé àwọn orílẹ̀-èdè kan wà tó yẹ pé wọ́n kì í múná lọ. Tá a bá sì gbàgbé, ìpèsè náà mọ̀nàmọ́ná yìí ó jẹ́ gbòógì nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Látara èrè rẹ̀ òun náà ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń jẹ tá à ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà tó fi wọ́n gegere sí i nígbà tí ò bá sì sí iná ìjọba tó ní kálukú wa tí a fẹ́ ra epo tá a fẹ́ fi tan àwọn jẹnẹrétọ̀. Dísù rèé kò ṣe kọlù, pẹtrol náà sì rèé kò ṣe rọ́ọ̀lù, àti pẹtrol àti dísù bàbá náà fẹ́ fi ṣiṣẹ́. Ẹ wo kó tó di pé àwọn tí wọ́n fi ń ṣiṣẹ́, kó tó di pé wọ́n gé gègé rẹ̀, wọ́n gé lórí àwọn èròjà eléyìí tí wọ́n ń ṣe tí wọ́n fi ń gbé jáde. Ọ̀nà dà táwọn kan fi ni wọ́n. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ńláńlá tó wá láti òkè òkun láti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ látàrí pé kò sí iná mọ̀nàmọ́ná. Owó tí wọ́n sì ná lórí rírí iná mọ̀nàmọ́ná fún ara wọn òun ni ó ti wọ́n lọ́pọ̀ yanturu. Bá bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé gan lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn iná tí ó múná láti inú òrùn ní sólà, òun náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń lò tí wọ́n bá fẹ́ jẹ gbèsè. Kọ́lọ́hun ṣàánú wa báyìí. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, eléyìí jọ bí ìròyìn ayọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò ó, ẹ bọ́ mi ẹni bá ṣe dà, ẹ̀já sọ pé kò ṣe ó ṣe dà, nítorí bí eégún bá jóore orí ajá tọkùn. Àwọn ilégbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n máa ṣe gudugudu méje àti yàyà mẹ́fà, wọ́n gbìyànjú, kódà wọ́n ti Rájí, wọ́n ti ṣubú. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ ní abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ọ̀hún náà ní wọ́n Tajudeen Abbas lánàá òde òní ló ti ń sọ wípé wọ́n ti jọ fẹnukò wípé ìdá 50 yẹn 50% nínú owó oṣù wọn tí wọ́n ń gbà lóṣooṣù, òun náà ni kí wọ́n kó o, kí wọ́n sì kó o papọ̀ láti lè fi ran àwọn èèyàn lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe dagun tó kásẹ̀ sókè tó sì ń fi òrí rìn. Wọ́n ní ẹ wá gbọ́ o, gbogbo ìpinnu táwọn pinnu yìí pé kí wọ́n dá owó wọn, kí wọ́n yọ ìdá 50 yẹn 50% nínú owó wọn yìí, wípé àwọn lè tún ìpinnu yẹn, wọ́n lè tún ṣe láàrin oṣù 6. Àwọn ilégbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti jọ fẹnu kò wípé ìdá 50 nínú owó oṣù wọn pé kí wọ́n kó o papọ̀, kí wọ́n sì rí wípé wọ́n kó láti lè fi ṣe láti lè fi pèsè fún àwọn tó kù díẹ̀ káàtó fún ní orílẹ̀-èdè Nàìjíríà, láti lè pèsè, láti lè fi ra oúnjẹ àti láti bẹ̀rẹ̀ sí ní máa pín fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ọ̀hún náà tó ń sọ̀rọ̀ níbi àpèjọ kan léètì igbákejì rẹ̀ ìyẹn Benjamin Kalu tí ó ń ṣojú rẹ̀ náà ni ó jẹ́ kó di mímọ̀ fún àwọn èèyàn wípé àkókò rèé wípé ilégbìmọ̀ aṣojú-ṣòfin wípé wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka kan tó ní ṣe pẹ̀lú oúnjẹ tí ó ṣara lóore àti ìdáàbòbò oúnjẹ láti lè ṣe àgbékalẹ̀ láti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu. Ẹ wọ́n ṣe àgbékalẹ̀ ìpàdé yìí látọwọ́ àwọn ìgbìmọ̀ tí ó ń rí sí oúnjẹ tó ṣara lóore àti ìdáàbòbò oúnjẹ. Níbẹ̀ ni wọ́n ti dá Abbas Ni wọ́n ti dá lọ́lá gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́ ọ̀hún náà. Ó wá rawọ́ bẹ̀bẹ̀ ò sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, láti mú sùúrù, nítorí pé àwọn ọmọ ìpín lásìkò tá a wà yìí, ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àti wípé èèyàn ó mú lórí ilẹ̀ yóò wípé ká fi ọkàn wa balẹ̀, wípé gbogbo ẹ̀ báyìí òun náà ní ojú àwọn náà ló tó. Ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá jùlọ ọ̀dọ́ wípé ẹ̀ẹ́kẹ́ tí a gbọ́n sí ìwọ́de eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ní kòpẹ́kòpẹ́ láti lè fi ìfẹ̀hónú wọn hàn lórí bí nǹkan ò ṣe lọ dáadáa tó lórílẹ̀-èdè Nàìjíríà, bí àwọn ènìyàn ṣe ń fi imú kan fọ́n ṣe ń fi imú kànnì láti máa fi ìfẹ̀hónú wọn hàn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àsìkò rí lórílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni àwọn yóò gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti lè jẹ́ kí ohun gbogbo kó padà bọ̀ sípò, nítorí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń gbìyànjú àti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti lè rí i pé oúnjẹ ọ̀pọ̀lọpọ̀ yanturu. Èyí náà ló fi mú káwọn fi finú fẹ́ dọ̀ láti kó ìdá 50 sílẹ̀ nínú owó oṣù wọn. Wọ́n ṣe eléyìí, kódà bàbá ni wọ́n ṣe bẹ̀bẹ̀, òun náà ni wọ́n gbìyànjú. Àmọ́ ẹ jẹ́ ká wo ibi tí yóò padà já sí. Wọ́n wá ti sọ fún wa, wọ́n ní ó ṣeé ṣe kí àwọn tún ọ̀rọ̀ yìí sọ lẹ́yìn oṣù 6. Ó ṣeé ṣe kó sọ pé kó má yọ nínú owó oṣù wọn mọ́. Àmọ́ gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe gbé jáde ní àárọ̀ yìí, òun náà ni ó gbé jáde fún yín. Nínú ìwé ìròyìn Punch ní òwúrọ̀ níyìí, ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá lọ́jọ́ ajé Monday àná yìí, ó máa wọ́gi lé ìgbẹ́jọ́ kan tí wọ́n gbé wá síwájú rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Rivers, Gómìnà Siminalayi Fubara, gómìnà yóò tí ì ní ìsinmi lọ́jọ́ ayé rẹ̀ látìgbà tó ti gba ìjọba lórí tó ti gbàjọba ní ìpínlẹ̀ Rivers gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers, Gómìnà Siminalayi Fubara. Láti ìgbà òun náà ni wọ́n ti ń fìtìnà ti ayé rẹ̀. Iyún ẹni tí ó gbàjọba lọ́wọ́ rẹ̀, gómìnà àná níbẹ̀, Nyesom Wike, tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú olúùlú ilẹ̀ wa. Àwọn tó wá jẹ́ alátìlẹyìn fún Wike tí wọ́n wà nínú ìṣèjọba Fubara, wọ́n fìtìnà tirẹ̀ o. Wọ́n gbé ẹjọ́ rẹ̀ lọ sí ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá lánàá òde òní yìí láti lè sọ pé kí Siminalayi Fubara kó má ní àǹfààní láti lè tọwọ́ bọ owó ìṣúná, kó má lè ní àǹfààní láti tọwọ́ bọ àpò ìṣúná ti ìjọba ìpínlẹ̀ Rivers. Ṣùgbọ́n ẹ̀wẹ̀, nígbà tí wọ́n gbé ẹjọ́ òun náà wá sí iwájú adájọ́ James Nwite, òun ni adájọ́ òun náà sọ wípé ẹjọ́ òun náà ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ, tí ó sì da ẹjọ́ òun nù. Bó ti da ẹjọ́ òun nù náà ni ó sọ wípé àwọn tí wọ́n jẹ́ olóòótọ́ sí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers ọ̀hún náà yẹn Nyesom Wike, tó jẹ́ tó wà nínú ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún náà, tí Martin Amaewhule tí ó ṣojú wọn ní ọjọ́ 15 oṣù táwà nínú rẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ gómìnà Siminalayi Fubara wípé dandan gbọ̀n àfi kí ó rí wípé òun wá tún ètò ìṣúná ti tọdún 2024 kó wá tún gbé wá síwájú wọn. Bí ò bá ti tún gbé wá síwájú wọn, nígbà náà ni wọ́n ti fún ní gbèǹdéke ọjọ́ 7 pé bí ò bá ti tún gbé wá síwájú wọn, pé àwọn yóò fi mú rẹ̀ dánlẹ̀. Èyí náà ló fi mú wọn láti gbé ẹjọ́ òun náà lọ sí ilé ẹjọ́ tó ga tí ń bẹ nílùú Àbújá. Níbẹ̀ láti sọ pé kó má ní àǹfààní kankan láti tọwọ́ bọ àpò ìṣúná sí ìjọba ìpínlẹ̀ Rivers. Ṣùgbọ́n o, adájọ́ náà ó da ẹjọ́ òun nù. Ẹ̀wẹ̀, àwọn tí wọ́n jẹ́ aṣòfin yìí tí wọ́n ń tako ìjọba yìí ni wọ́n tó 25 níye. Níbẹ̀ náà ni wọ́n ti ń tako Siminalayi Fubara. Siminalayi Fubara náà sì sọ wípé ó dá o, bẹ́ẹ̀ náà nígbọ́n èmi náà ò ní gbà, ìní wá padà wá sí iwájú yìí. Táwa sì gbàgbé ní oṣù kínní ọdún yìí, nígbà tí ìjà òun náà tó gbóná janjan tí kò sí àwọn aṣòfin kankan ní ilé ìgbìmọ̀ aṣòfin, tó jẹ́ pé àwọn aṣòfin bíi mélòó kan tó jẹ́ olóòótọ́ sí gómìnà Siminalayi Fubara ló wà níbẹ̀. Níwájú wọn báyìí, òun náà ni ó ti gbé ètò ìṣúná ó ní ₦800 billion ló ti gbé wá, tó sì sọ pé iyún ti lọ, wọ́n ti bọ́wọ́ sí, wọ́n ti bọ́wọ́ sí òun náà nìyẹn. Ẹ̀ta bá tún gbàgbé pé lọ́sẹ̀ tó kọjá, òun ni Siminalayi Fubara ló kéde wípé bẹ́ẹ̀ ò bá mọ̀, nítorí pé ẹ ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ààyè yín gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣòfin wípé ó ti ṣòfò nítorí ẹ ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tó wá jẹ́ aṣáájú tí ń léwájú àwọn Ilégbèmọ̀ àwọn aṣòfin tí ń bẹ ní ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Victor Okojumbo, tí wọ́n jẹ́ alátìlẹyìn fún gómìnà Siminalayi Fubara, nínú ọ̀rọ̀ tiẹ̀ náà ni ó sọ pé lóòótọ́ ni àyè wọn ó ti ṣòfò, àfi dọ́dọ̀gbọ̀n kí àjọ INEC kí wọ́n wá ṣe àtúnṣe ètò ìdìbò níbẹ̀. Inú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, nínú ìwé ìròyìn Punch, wọ́n ti ní ó mà kéré tán àwọn akẹ́kọ̀ọ́ méjì ní ilé ẹ̀kọ́ fásitì Tai Solarin ní University of Education tí ń bẹ ní Ìjàgbó nílùú Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n mà ní àwọn agbébọn ni wọ́n ṣe kùtọ́ pẹ̀lú wọn o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé ìròyìn Punch, wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ọjọ́ ajé Monday àná níbi nǹkan bíi aago 12:30 òru, níbi tí àwọn agbébọn ọ̀hún náà ìyẹn alọ́nilọ́wọ́gbà tí wọ́n ti kọlù wọn níbi tí wọ́n ń gbé, tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ bíi dúkìá wọn, tó jẹ́ bí ohun tí wọ́n ń lò, tí wọ́n sì gbà ní ọwọ́ wọn. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ pé ìbẹ̀rùbojo ló bẹ́ sílẹ̀ ní agbègbè ọ̀hún nígbà tí àwọn afurasí agbébọn ọ̀hún náà tí wọ́n ya lu agbègbè ọ̀hún pẹ̀lú ìbọn ní ọwọ́ wọn. Níbẹ̀ ni wọ́n ti gba àwọn fóònù ìléwọ́ àti àwọn bíi ẹ̀rọ ayára bí àṣá tí wọ́n gbà lọ́wọ́ wọn, tí wọ́n sì fi ìbọn tí wọ́n fi ti àwọn obìnrin tí ń bẹ láàrin wọn, tí wọ́n fi tì wọ́n lóní gọ́ọ̀gọ̀ lọ sí ilé àkọ́kù kan kó tó di pé wọ́n ṣe ìbálòpọ̀ pẹ̀lú wọn. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ọ̀hún náà yún arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ ajé Monday, tó sì sọ pé àwọn tí ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀ láti lè rí wípé wọ́n fọwọ́ òfin gbé àwọn afurasí ọ̀hún náà gẹ́gẹ́ bí ìròyìn náà tí ó ti gbé kalẹ̀. Látinú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí náà bákan náà, kọ́lọ́hún mọ̀ ṣàánú wa, kọ́lọ́hún ṣàánú wa. Wọ́n ní ó kéré tán àwọn èèyàn tó tó 2,000 àwọn èèyàn òun náà ni omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ló mà ti ṣe ìkọlù sí ò ní agbègbè Gádà àti agbègbè Dange tó wà ní ìjọba ìbílẹ̀ Túní ní ìpínlẹ̀ Sokoto. Ẹni tó jẹ́ adarí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ onípàjáwìrì ní ìpínlẹ̀ ọ̀hún náà, àjọ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, ìyẹn SEMA, Mustapha Umaru, òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí tó sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé òun náà ni ó fara kááṣá ò ní inú ìṣẹ̀lẹ̀ náà. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn oko lóríṣiríṣi náà ni ó fara kááṣá ò nínú ìṣẹ̀lẹ̀ yìí ó. Gẹ́gẹ́ bí ìròyìn náà fi lélẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ní agbègbè Gádà, níjọba ìbílẹ̀ Gádà yìí, àwọn èèyàn tí wọ́n tó 1,000 ó lé díẹ̀ òun náà ni wọ́n fara kááṣá nínú ọ̀rọ̀ omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù yìí, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn oko eléyìí tó tó 600 hectares òun náà ni ọ̀gbàrá ni ó rù lọ́wọ́, kódà títí kan àwọn èrè oko àti àwọn ẹran, ìyún ẹran ọ̀sìn èyí tí wọ́n ń sìn bíi màálù ní omi ló rù lọ́nbẹ̀. Wọ́n wá ṣe àkọọ́lẹ̀ àwọn ìjọba ìbílẹ̀ ilé tí ó ṣe tí omi yàlẹ́ ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù tí ó ṣe ìkọlù sí bí agbègbè Gádà, Dantudu, Balakoso, Ngida Tudu àti Dízè, òun náà ni àwọn àti Tíṣíṣe, òun náà ni agbègbè tí ìkọlù òun náà ṣẹlẹ̀. Ẹ̀wẹ̀, nínú ọ̀rọ̀ wọn ni wọ́n sọ pé wọ́n ti ń gbìyànjú àti gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tí ó ti bàjẹ́, tí omi tó sì ti rú ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá tó sì lọ. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ aṣáájú nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún náà àti aṣòfin àgbà tó ń ṣojú apá ẹkùn àríwá ìpínlẹ̀ Sokoto ọ̀hún yún Aliyu Magatakarda Wamakko, òun náà ni ó ti kẹ́dùn pẹ̀lú àwọn ará agbègbè ọ̀hún. Bàbá sì gbàgbé pé ní ọ̀pọ̀ ìgbà kan níbi ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ni wọ́n jáde tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún òjò ní àwọn apá agbègbè kan ní apá àríwá ilẹ̀ wa. Kílẹ̀dùmarè Kó má fi ìbínú kó má fi pa àwárẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Nínú ìwé ìròyìn Platform Times, Emir kẹrìndínlógún rẹ̀ yun Emir tìlú Kano, Muhammadu Sanusi kejì, òun náà ló mà ti sọ̀rọ̀ padà fún àjọ NNPC o wípé ẹ kọ́kọ́ lọ tún ara yín ṣe ná kó tó di wípé ẹ ń rí àbùkù tí ń bẹ nínú ara ẹlòmíì. Èyí náà ló ń jẹjọ́ jáde nígbà tí ìròyìn kan ń gbé jáde láti ọwọ́ àjọ NNPC wípé NNPC ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fìtìnà ti ilé ìfọpo Dangote látàrí àwọn kọ̀ọ̀kan míì tó ń ṣẹlẹ̀. Sanusi sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àkókò dé o wípé NNPC káwọn fúnra ara wọn kí wọ́n ṣojúṣe wọn, wípé ìwà àbàjẹ́ tí ń bẹ nínú NNPC gangan ó pọ̀ rẹpẹtẹ, òun náà ni wọ́n ṣe fẹ́ kí ilé ìfọpo Dangote kó dúró kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa bó ti tọ́ àti bó ti yẹ. Sanusi, Muhammed Sanusi Lamido, òun náà ni ó ń sọ eléyìí. Níbẹ̀ ló ti ń sọ wípé kí wọ́n dákẹ́ ẹnu wọn o, kí wọ́n yé sọ wípé àkókò kan òun náà ni Dangote lè ṣe kinní kan tàbí wọn kò ṣe epo eléyìí tó bá àgbáyé mu. Ó ní àkókò rẹ̀ fún wọn láti jáwọ́ lápọ̀n tí ó yọ, kí wọ́n sì ṣe ohun tó tọ́ ibi tí wọ́n sọ orílẹ̀-èdè Nàìjíríà sí ní àkókò tá a wà yìí, kí wọ́n lọ yọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ẹrọ̀fọ̀ léè tí wọ́n sọ orílẹ̀-èdè Nàìjíríà sí. Ẹ̀ ń sọ eléyìí látàrí àwọn ọ̀rọ̀ eléyìí tó ń jẹyọ jáde láti lè fi tí wọ́n fi ń tàbùkù Dangote wípé kò ṣojúṣe rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní, àwọn ọmọ Abacha ni wọ́n wòye pé ogún tí bàbá wọn filẹ̀ kó bá máa di nǹkan míì mọ́ wọn lọ́wọ́, nítorí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀wọ̀n ìgbà ìmọ̀ye ogún tí Abacha ní tó jẹ́ pé tí wọ́n sọ pé ti ìjọba ni tí wọ́n ti gbé ẹsẹ̀ lé, kódà títí kan owó tí Abacha tí ó kó kúrò lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní ó kó lọ sí òkè òkun. Àwọn míì ní àwọn orílẹ̀-èdè òkè òkun yìí tí wọ́n kó padà wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan míì náà ló tún ṣẹlẹ̀ ní àná òde òní nílùú Àbújá, nílé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá. Ìwé ìròyìn Platform Times òní ó gbé yẹn jáde ní àárọ̀ òní yìí. Ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá òun náà ni wọ́n ti da ẹjọ́ òun náà ni wọ́n ti dànù, tí wọ́n sọ wípé wọ́n ń pe ẹjọ́ ọ̀hún nígbà tí àwọn mọ̀lẹ́bí ẹni tó ti fìgbà kan jẹ́ olórí lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ ìṣèjọba ológun tí orúkọ rẹ̀ kò lè dìgbàgbé láéláé yẹn, General Sani Abacha, òun ni wọ́n sọ wípé ilé ẹjọ́ ọ̀hún náà ló dá ẹjọ́ ọ̀hún náà nù nígbà tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n gbé ẹjọ́ ọ̀hún náà wáyé pé ilé ìgbé rẹ̀ kan tí ń bẹ ní agbègbè Maitama nílùú Àbújá, pé kí wọ́n dá owó ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n dá wọn lọ́wọ́ kọ́, kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sì sanwó tó tó 500 mílíọ̀nù náírà kí wọ́n fi san fún wọn látàrí ìgbésẹ̀ ilé tí ìjọba àpapọ̀ gbé láti sọ pé àwọn fi gbẹ́sẹ̀ lé dúkìá bàbá wọn. Adájọ́ Peter Lifu òun náà ló léwájú ìdájọ́ yìí, ṣùgbọ́n o kò gbé ìgbẹ́jọ́ òun náà kalẹ̀ débi tí yóò fi ṣe àwọn mọ̀lẹ́bí Abacha ní àǹfààní ọ̀. Ó dá ẹjọ́ òun náà nù tó sì sọ pé ẹjọ́ òun kò nẹ́sẹ̀lẹ̀. Kódà ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ẹjọ́ òun náà ni ó ti ń wáyé láti bí ọdún 9 sẹ́yìn wáyé, níbi tí wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní jìjàkadì lórí ẹjọ́ òun náà. Lórí àwọn ẹjọ́ òun ni wọ́n sọ pé kò nẹ́sẹ̀ nílẹ̀. Kódà wọ́n sọ pé bọ́ọ̀ bá gbàgbé lọ pé lọ́dún 2015 ni wọ́n ti dá wọn lọ́wọ́ kọ̀ pé kí wọ́n má ṣe gbé ẹjọ́ òun náà jáde wá rárá. Ẹni tó jẹ́ ọkùnrin tó dàgbà jùlọ, àkọ́bí Abacha, òun náà ni ó gbé ẹjọ́ òun náà pẹ̀lú ìyàwó olóògbé yẹn, ìyàwó Abacha, àkọ́bí rẹ̀ tí ń jẹ́ Mohammed Sani Abacha àti ìyàwó rẹ̀ tí ń jẹ́ Miriam Abacha ni wọ́n wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wọ́ ìjọba ìlú Àbújá, wọ́n wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n wọ́ wọn lọ sílé ẹjọ́ wípé dandan gbọ̀n àfi kí wọ́n ṣe eléyìí. Ṣùgbọ́n ilé ẹjọ́ ó dá ẹjọ́ òun náà nù tó sì sọ pé ẹjọ́ yẹn kò nẹ́sẹ̀lẹ̀ bí ó ti mọ̀. Nínú ìwé ìròyìn New Telegraph ní àárọ̀ òní yìí, ọ̀jọ̀gbọ́n kan tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nípa ti Ọ̀rọ̀ òṣèlú àti ètò ọrọ̀ ajé yún ọ̀jọ̀gbọ́n Pat Utomi, òun náà ni ó ti ń dúnkokò wípé òun máa gbé ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá yún Báyọ̀ Ọ̀nànúgà, òun wọ́ lọ ilé ẹjọ́ o, wípé kó má kà òun mọ́ òun, kó sì má fi lọ̀kulọ̀, kó má fi lọ̀ wọn, kó má fi ìrẹ́kùrẹ́, kó má fi rẹ́ òun lára. Nínú àtẹ̀jáde rẹ̀ ní àná òde òní, òun ni Utomi ló sọ fún Ọ̀nànúgà wípé òun ṣetán láti wọ́ lọ sílé ẹjọ́ tó bá kọ̀ láti lọ sọ wípé ọ̀rọ̀ tóun sọ òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ wo ni Báyọ̀ ni ó sọ ni wọ́n sọ wípé Utomi yìí òun náà ni ó wà ní ẹ̀yìn ìwọ́de eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ ṣe jákèjádò àgbáńlá yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kó lọ sọ wípé òun ò sọ bẹ́ẹ̀ mọ́, pé bó bá ṣe lè kọ̀ wípé òun ò sọ bẹ́ẹ̀ mọ́, tó bá kọ̀ láti lọ sọ eléyìí, wípé òun yóò gbé lọ sílé ẹjọ́ tóun yóò sì béèrè owó tó tó 500 bílíọ̀nù náírà lọ́wọ́ rẹ̀, owó tí ò ní lè san. Ó ní ọ̀jọ̀gbọ́n Pat Utomi tí ó sọ pé òun yóò gbà lọ́wọ́ Ọ̀nànúgà 500 billion naira lòun yóò gbà lọ́wọ́ rẹ̀, wípé bó bá kọ̀ láti lè mú ẹ̀rí tó dájú jáde wá pé òun lòun wà lẹ́yìn ìwọ́de yìí. Utomi ló sọ eléyìí pé kí ó jẹ́ kí àwọn èèyàn kó fi ìfẹ̀hónú wọn wọ̀n tí wọ́n bá fẹ́ fi ìfẹ̀hónú wọn, wípé kò sí ìṣòro níbẹ̀, ṣùgbọ́n báwo ni yóò ṣe wá máa lọ mọ́ òun lẹ́sẹ̀, wípé ìfẹ̀hónú wọn ó wà lábẹ́ òfin nínú ìṣèjọba tó jẹ́ ìṣèjọba àwa ara wa, ìyẹn democracy eléyìí tí à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣèjọba, pàápàá jùlọ ìṣèjọba ológun títí kan ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yé. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló wá sọ pé kó má sọ wípé òun lòún wà lẹ́yìn ìwọ́de kankan mọ́ ò, bó bá lè sọ bẹ́ẹ̀ tí yóò kọ́ ọ̀rọ̀ náà jẹ, òun wọ̀ lọ sí ilé ẹjọ́ tóun sì gba owó gbà má bínú lọ́wọ́ rẹ̀ tí ó tó 500 bílíọ̀nù náírà, yẹn 500 billion naira lọ́wọ́ Báyọ̀ Ọ̀nànúgà. Ẹ jẹ́ kí n tún mú eléyìí kó tó di pé àgbé kiní ọ̀hún lẹ̀ láàárọ̀ òní nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí. Ọba kábíyèsí ọba ìṣẹ̀ṣe, ìyẹn ọba àwọn onífá ti ìpínlẹ̀ Ògùn, lórí ọ̀rọ̀ ìwọ́de yìí, òun náà ni ọba ìṣẹ̀ṣe, ìyẹn ọba Ifárótìmí Adífágbọ́lá Balógun ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, lórí ìpinnu ìwọ́de eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ gùn léyìí lọ́nà àti fi ìfẹ̀hónú wọn lórí bí ètò ọrọ̀ ajé bó ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà, pé bàbá wo bí ejò ṣe gùn tó, a máa dáná sunlé òun náà ni, wípé ká ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀ntún ìwọ̀nsí o, ká bá máa ṣàkóbá fún ara wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ọba Adífágbọ́lá Balógun òun náà ló sọ eléyìí ní ààfin rẹ̀ eléyìí tó ń bẹ ní Ìdí-Òrì nílùú Abẹ́òkúta níjọba ìbílẹ̀ Àríwá nílùú Abẹ́òkúta. Nígbà tó bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ ló rọ gbogbo àwọn ọ̀dọ́ ọ̀hún náà wípé kí wọ́n lo ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, kí wọ́n lò ó dáadáa ibi tí yóò fi ṣàǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà tí kò ní jẹ́ ìtakò fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọba Adífágbọ́lá Balógun ló ń sọ wípé kò sí ọ̀dọ́ kankan lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá ilẹ̀ Yorùbá lórílẹ̀-èdè yìí, tí kò ní ọpọlọ pípé o, wípé bàbá wa lọ sọ wípé à ń lọ fi ara wa láti lè máa fi ṣe ìfẹ̀hónúhàn, ó dàbẹ́ ni wípé a mọ nǹkan tó kọ̀ tàbí a ní iṣẹ́ lọ́wọ́ ni ohun tí yóò máa mú àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà tí yóò máa mú tẹ̀síwájú, wípé ohun gangan báyìí ni ó jẹ́ kí a máa gbájúmọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Ọba Adífágbọ́lá Balógun òun náà ló sọ eléyìí nígbà tó ń sọ pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ló ti ń gbìyànjú láti mú àtúntò àti ìmúpadàbọ̀sípò lórílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò oúnjẹ, ìdáàbòbò, ètò ààbò àti láti lè mú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láti lè mú padà bọ̀ sípò. Gẹ́gẹ́ bí ó ti wá sọ, ó ní àkókò dé o láti lè wá ní sùúrù, mú sùúrù fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan eléyìí tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn níbi tí àwọn èèyàn ti ń ṣèwọ́de, ẹ̀mí tó ti gbà lẹ́nu àwọn ènìyàn. Kábíyèsí Ọba Adífàgbọ́lá Balógun ọ̀hún náà ó gbóṣùbà kalẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Ògùn ní Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, níbi tóun náà ti ń gbé ìgbésẹ̀ tó yẹ láti lè máa gbé ìgbésẹ̀ akin láti lè máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ lọ́nà ìmọ̀ ẹ̀rọ, gẹ́gẹ́ bí ó ṣe dá agbègbè kan lẹ̀ tí wọ́n pè ní Tech Hub, ilé tí ó wà ní agbègbè Kọ́bápẹ́ nílùú Abẹ́òkúta, níbi tí wọ́n ti ń ṣe ìrónilágbára fún àwọn ọ̀dọ́, tí wọ́n sọ pé kódà ní gómìnà ìpínlẹ̀ Ògùn ó ti gba àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí ó tó 2,000, ó gbà wọ́n wọlé gẹ́gẹ́ bí sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ girama. Ọba Adífàgbọ́lá Balógun wá tún pé gbogbo àwọn lọ́ba lọ́ba pátápátá, àwọn aṣáájú ẹ̀sìn, àwọn òbí láti dìde káwọn náà kí wọ́n kó ipa tiwọn láti lè jẹ́ kí pé wọ́n kọ́ orílẹ̀-èdè yìí látara àwọn ọmọ wọn, kí wọ́n sì jẹ́ kí oníkàlùkù kó máa tẹ̀lé àṣà àti ìṣe. Ẹ wo, ìyẹn ni màá máa fi káàdì ìròyìn nílẹ̀ láàárọ̀ ní ìyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ tí àti mú wá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwọ́de tí wọ́n fẹ́ ṣe yìí. Ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ bìrà wa léèrè ná, ẹ pé ṣé ìwọ́de yìí ṣó pọ̀ dandan, àti wípé ìwọ́de yìí kí ni ohun tó lè mú jáde wá fún wa gangan? Ìwọ́de tá a fẹ́ ṣe yìí tí wọ́n tàgẹ̀ ní #BadGovernance, ẹ kí ni ohun tá a fẹ́ pè fún bẹ̀ gangan? Ẹ má gbàgbé pé bàbá ta níṣẹ́ ló jẹ́ ká tọ́, tá ò bá tọ́ ó lè dẹ̀rọ̀ onídìí, kó bá má dẹ̀rọ̀ onídìí mọ̀ wá lọ́wọ́. Ẹ wo ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ pẹ̀lú gbogbo ìgbìyànjú wọn tó, mi ò lè sọ pé bóyá wọn náà fojúsùn, ṣùgbọ́n wọ́n ti bọ́wọ́ lu ₦70,000 fún àwa náà. Tá a bá sọ pé a fẹ́ ṣe ìwọ́de nísìn, ìwọ́de lórí kí la sọ pé a fẹ́ ṣe náà? Wípé wọ́n ṣèjọba dáadáa, ṣé kí wọ́n padà máa wá ṣe ìjọba dáadáa? Àǹfààní wo ni yóò jẹ́ fún àwa tí a fẹ́ ṣe ìwọ́de, àbí àǹfààní wo ni yóò jẹ́ fún gbogbo ọ̀dọ́ pátápátá? Ẹ̀hún náà ni a lè rí jù báyìí lọ fún ti òwúrọ̀ ní. Ẹ̀yin náà fi èròǹgbà ìṣọwọ́ sí abẹ́ comment section títí dìgbà tá a máa fi pàdé ní ọ̀la. Olúṣọlá Olómìgbọ́n ń dágbére pé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.